Ọmọdé bá dúpẹ́ oore àná, á rí múrìn gbà. Ọ̀rọ̀ ni ó kọjá ọ̀rọ̀ ọmọdé. Ṣùgbọ́n ká bá dẹ̀ ó náà lọ́nà múrìn, kìtìrà pátákà nínú ayé ọmọdé la jẹ́ níwájú Ọlọ́run o. Bàbá láéláé ni. Ẹ ló bẹ̀rẹ̀, ẹ lópin. Ọlọ́run ayérayé, òun lorúkọ rẹ̀. Ọ̀rọ̀ mi ò ní, ó ní ṣe pẹ̀lú ìran adẹ́tẹ̀ mẹ́wàá kan. Ló gbẹ ẹnì títí dòsí gan náà, adẹ́tẹ̀. Ẹ̀ ń gbé láàrin ìgboro torí àrùn kẹ́ lọ́ra ràn ni, ọ̀ràn ni, ó tètè ràn ni, kó wá dẹ̀ ti ràn ni. Lùgbà káwé wí, ègbó ègùn, jákun kó wọn lọ síbì kan. Ibẹ̀ náà ẹ̀yà títí dijọ́ òkú ran. Ìran adẹ́tẹ̀ mẹ́wàá ni, jákun rè gbọ́ wí Jésù Olúwa, olùgbàlà, olùwòsàn, kété àgbáyé, wọn rè gbọ́ wí ẹ lágbègbè ran. Ọjà kun múra kúrúkùrú, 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 kúrú. Ọjà kun wọ́ lọ, àtèyí kan sẹ́dùn, àtèyí kan rẹ̀ ti gí. Ọjà kun wọ́ lọ, wọn rè débi kì í Jésù yẹn à. Ìdẹ̀mọ̀ wí Jésù ló gbẹ náà, gẹ́gẹ́ bí tòde òní náà ni, ẹ̀ta nínú. Òní náà lẹ̀kúnlé Ọlọ́run mú sí sílẹ̀ kété kété ọ̀nìyàn pátápátá. Kó bá jẹ́ lẹ́ṣẹ̀, ẹ̀tẹ̀ náà lè yìn lọ́ra rẹ. Kó bá ti yá sọ̀dọ̀ Jésù, Jésù á lé ọ sọnù o. Ẹ sọ ni kó wù kó yọ̀ á sọ̀dọ̀ ń kó tu wù kẹ́ṣẹ̀ rẹ̀ burú tó. Ó ń yọ̀ tánù. Òní mú ké sí ọ, kọ́ á lè sìsì kájọ sọ àsọyé pọ̀. Ìkẹ̀ṣẹ̀ rẹ bá pupa bí àlàárì, ẹ á funfun gbò, bí ẹ̀gbọ̀n òwú. Ẹ á dẹ̀tẹ̀ hàn ní, ẹ dákun rè wélé Jésù, hàn rè tẹríba. Láàrin sọ̀rọ̀ gan, Jésù Olúwa, ọ ti mọ kẹ́ ń wá. Ọkàn ìjà kó béèrè lọ, kó ìfẹ́ kí mi ṣe kò yín. Kọ́ ra wọn yóò yá náà ni, ọjà kò yẹ kán lọ. Ẹ mọ ọkàn o, ìkan àlọ́ ìkan ìyàmúra ran ẹ̀hàn àlùfáà. Àlùfáà kò jẹ́ pé ẹ̀ gbọ́dọ̀ rí a. Èèyàn lè ti ṣàyẹ̀wò ra lákọ́kọ́ kan wí ẹ̀tẹ́ lọ́rara káyà lọ sílé àrùn, ibẹ̀ la ya gbé títí ayé ra. Ká bá rè lọ, mi Jésù mi kí a lọ sọ́dọ̀ àlùfáà kí ìyá múra rí hàn án. Gẹ́gẹ́ bí àṣà ló gbẹ ẹnì. Ìrákọ̀ Ọlọ́run bá ti, ìrákọ̀ bá ti gba ìwòsàn, kàrùn rán, kọ́ bá ti kó lọ́ra rán, òun ní yàmúra rán hàn àlùfáà. Bí ìgbà kan yẹn fẹ́ yà jẹ́rìí lónìí ni, fẹ́ yà ṣe testimony ní ṣọ́ọ̀ṣì. Ọjà kò rè lògbàgbọ́, ọ̀rìn ìfẹ́ yà bọ̀ bá àlùfáà torí Jésù, bóyá ọ̀rọ̀ ni kò wí hàn wí, Jésù ní mọ̀ báyìí sọ̀rọ̀, ẹ̀mẹ̀ ṣe Farisí, ẹ̀mẹ̀ ṣe Sadusí, ẹ̀mẹ̀ ṣe ìran Hélénì, ọjà kan rè lọ. Ẹ à mọ̀, nígbà kan Ọlọ́run bá ṣiṣẹ́ ìyanu rẹ̀, ló gbà múrìn, wá lọ sí ṣọ́ọ̀ṣì, à gbàdúrà kọ́, mo mójú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Ọlọ́run o. Bóyá èmi gan nìkan dúró síbẹ̀, mo gbàdúrà, mo súre sínú ayé rẹ, mo mójú tẹ́ńbẹ́lú ọ̀rọ̀ Ọlọ́run o. Wà mọ̀ wí lójú ọ̀nà láti ṣọ́ọ̀ṣì ni súlé àlùfáà, níbi kan tí ya bọ̀ bí Jésù, níbikíbi Jésù bá ti àbẹ̀ náà lé ṣọ́ọ̀ṣì. Kan ti dé ọ̀dọ̀ àlùfáà, àkọ́kọ́ kíyèsí ara rẹ̀, ọmọ ti na, kété bí ọ gírígírí hàn ní, kété rẹ̀ ti ọmọ ti dán. Èèyàn mẹ́wàá já kó ríra rán. Ìyanu Ọlọ́run ti ṣẹlẹ̀ o, ìyanu Ọlọ́run ti ṣẹlẹ̀ o. Wọ́n bẹ̀ sí jó lọ. Bóyá eré àmúrìn gan lọ́ra rán, kàn rántí ọ̀dọ̀ àlùfáà kan ń kàn lọ sí. Lógbà káyọ̀ ti kúnná ọkàn rán. Wà mọ̀ wí nínú bọ́n ṣe lọ nìkan ṣe yayọ̀ tó ọ̀nìkan jákun láàrò jinlẹ̀ nínú rán. Wí àá, ọ̀rọ̀ àlùfáà kọ́ lè yí kẹ̀ lálẹ́ o. Á bá á dára kí n tètè padà sọ́dọ̀ ni. Ọ̀nù kò ṣiṣẹ́ ìyanu nínú ayé mi, kò sọ̀rọ̀ ìgbàgbọ́ sínú ayé mi, kò súre sínú ayé mi. Òun kan níjà kó padà sọ́dọ̀ Jésù. Ọ̀yà ń mórí balẹ̀, wọ́n dúpẹ́. Jésù rí ké sí alóní náà bá ò wí. Ìyá ó bá o. Ọ̀nù mẹ́wàá làmúláradá. Ọ̀nù kan, ọ̀nù kan ṣoṣo nínú ọ̀nìyàn mẹ́wàá kàn ń pè ní 10%. Òun nísìnyí á o, kó yá dúpẹ́. Ó yẹ kó yá dúpẹ́ oore àná. Kọ́mọdé bá dúpẹ́ oore àná, àárùn múrìn, àárìmúgbà. Kété kété kọ́ Ọlọ́run ti ṣe kọ́ bá nínú ọdún bá, ṣíwẹ̀ dúpẹ́ rẹ̀. Ṣíwò mo rí Ọlọ́run, eré àmúrìn, òun kọ́ Ọlọ́run ti ṣe, òun náà ya sọ̀rọ̀ nípa rẹ̀. Èyí kọ́ Ọlọ́run ti ṣe ni, àdúpẹ́. Kọ́mọdé bá dúpẹ́ oore àná, àárìmúrìn gbà. Ó yẹ kó a mọ oore Ọlọ́run. Ó yẹ kó a ṣàgbéyẹ̀wò. Ó yẹ kó a ronú àsí. Ó yẹ kó la kọ sílẹ̀. Ọba èdè tí rí bá rí wí, Ọlọ́run ti ṣèyí kó nínú ayé rẹ o. Ọlọ́run ti dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́ o. Ọlọ́run ti wò ọ́ sàn o. Ó yóò mọ ṣe ohun ká ayé mójú rí lọ́lọ́run ṣe nínú ayé rẹ. Wàá já kó yà jẹ́rìí. Wàá yà mógo, wàá yà fògo fọ́lọ́run. Ire o, orúkọ mi, òun lòjó, ọmọ àbálábí tán. Àmọ́ ní múrin ṣe mí o. Ire.